Gbàdúrà kó ṣẹlẹ̀ sí ẹ.
15,000, 10,000, 2,000, ó kúkú rí gbà mọ́.
Wo wèrè ṣe ń ranjú, wo wèrè ṣe ń ranjú.
Gbogbo platform wọ́n ti dà ẹ́ síta nísìnyí, wọ́n ti kọ̀ ẹ́. Ó yá, kí ló tún máa ṣe nísìnyí? Ó ṣe lọ sí live.
Wèrè wèrè kò sí platform táwọn adébáwò òkè.
Tó bá mọ̀ pé tó bá mọ̀ pé lóòótọ́ lẹ́nu, tí bàbá ẹ bá lóòótọ́ lẹ́nu, lọ sí live, kó lọ sórí live.
Wèrè ni ẹ, wèrè.
Ìwọ ṣe ń lọ sí orí live àwọn tó ti bí ìdórúkọ, tó ti lórúkọ, tó ti ṣe pàtàkì láwùjọ. Ìwọ ṣe lọ sá pamọ́ sábẹ́ wọn, ó ṣe lọ sí live títì ẹ. Ìgbà tó mọ̀ pé o mọ̀ ọ̀rọ̀ sọ, o lọ́pọlọ, o ní ìmọ̀, ó ṣe lọ sí live.
Wèrè wèrè ni ẹ. Ìgbà tẹ́mi ò fẹ́ fi láì mo ò lè fòkú ọmọ ọlọ́mọ gba mi ò lè fòkú ọmọ ọlọ́mọ gba láyọ̀nù.
Bàbá ẹ̀ ò ṣe lọ sí live, kò ní yẹ ẹ́. Kí ló ń jẹ́ owó ní kókó?
Olórí ibú ni ẹ, olórí ibú ni ẹ, olórí ibú ni ẹ, olórí ibú ni ẹ.
Kí ni túmọ̀ owó ní kókó? Kí ló ń jẹ́ owó ní kókó? Kí ló ń fowó ṣe? Kò ní yẹ ẹni tó gbé sórí profile yẹn, àti ìwọ tó ń sọ lẹ́yìn ẹ, àti bàbá tó bí ẹ lọ́mọ, àti ìran ẹ, ò ní ṣoríire mọ́.
Èmi ò lè fòkú ọmọ ọlọ́mọ gba mọ́nìgàn, mi ò lè fi gba láyọ̀nù. Wèrè ni ẹ, wèrè ni ẹ. Bàbá mi dàgbà láti bí bàbá ẹ lọ́mọ.
Useless human being. This guy is very stupid.
Olòṣì, wèrè wèrè ni ẹ, wèrè ni ẹ.
He goes everywhere to beg money. Owó, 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 owó. Á dẹ̀ máa sọ pé àfa lòun, àfa òṣìwò ni ẹ́?
Àti wọ àti bébí ráyọ̀ wèrè tẹ́jọ ká kọ́mọ̀tì káàkiri yẹn kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ,
Níbo ló ti kọ́ṣẹ́? Kí ló mọ̀? Níbo ló ti kírun? Kò ní da fún bàbá ẹ, kò ní da fún ìyá ẹ, kò ní da fún àwọn ọmọ tó bá bí, kò ní da fún ẹbí ẹ.
kò ní dáa fún bàbá ẹ, kò ní dáa fún ìyá ẹ. Àwọn tó bí ẹ, àwọn tó bí àwọn ìrandíran ẹ kò ní dáa fún.
Kọ́kọ́ kí ló tiẹ̀ mọ̀ láyé ẹ náà? Kí ló mọ̀ láyé ẹ? Kí ló mọ̀ láyé ẹ?
Wèrè, get out.
Orí máa
Ọmọ wèrè. Òòrè yín ẹ, òòrè yín ẹ, òòrí wèrè.
jẹ́ ẹ ti parí. Òwúlò, useless human being, olóṣì ajá. Òyìnbó yìí ni ẹ wo picture, ẹ wo olóṣì. Á dẹ̀ lọ jókòó sórí platform, á dẹ̀ máa pe àwọn tó ju bàbá ẹ lọ. Ṣé mo jẹ́ gẹ́ bàbá ẹ ni? Ṣé o mọ bó ibi tó orúkọ tèmi ti dé ni? Ṣé orúkọ bàbá ẹ lè débẹ̀ ni? Ṣé orúkọ anybody nínú ìran yín lè débẹ̀ ni? Ọmọ olóṣì, ọmọ olófò, ọmọ gọ́tà.
Ọmọ àlè ń bolo orúkọ bàbá ẹ dé, orúkọ bàbá ẹ dé, wèrè.
Kò ní da fún ẹ, kò ní da fún ìyá ẹ. Olòṣì ìbò erí ni, kò tẹ́ mọ ọ̀rọ̀ sọ, ọ̀rọ̀ tẹ̀ sí lẹ́nu ẹ.
Mọ sunkún, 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 wàá kékù ni, wàá kékù ni, wèrè, wèrè, wàá kékù ni.
Kí ni ìwọ mọ̀? Kí ló ń pè ní justice? Ó yá, sọ túmọ̀ justice fún mi. Kí ló ń jẹ́ justice? Kí ló ń jẹ́ justice? Bàbá ẹ, bàbá ẹ ò lè sọ túmọ̀ justice. Kí ló ń jẹ́ justice? Sọ túmọ̀ justice fún mi. Kí ló ń jẹ́ wèrè? Kí ló ń jẹ́ justice?
Àti wà àtàwọn mógún ẹ, wàá kékù ni.
Olóṣì, ó wà lọ ń porúkọ ẹ lówó ní kókó, owó ní kókó kàn. Tó bá ti porúkọ ẹ, tó bá ti pèrè lórí owó ní kókó, wọn máa send owó fún ẹ. Kò sówó mọ́.
Yóò ó máa sá fún ẹ náà ni, ó máa sá fún ẹ.
Owó ti tán, àní kò sówó mọ́. Ayé ẹ ti bàjẹ́ bóyá wà yẹn.
O ò ní o ò ní láti bọ̀ tán ọmọ àlè.
Data tó ń send fún ẹ yẹn, wọn ò lè send data fún ẹ mọ́.
Èmi ló ń sọ báyẹn sí, o ò ní láti bọ̀ tán, màá ti lé àwọn tó bí ẹ.
Àwọn ejò, àwọn ejò, àwọn tó ń pè ní ejò lélẹ́yìn, àwọn tó kórìíra Mohbad, àwọn tó fẹ́ tó wù wọ́n kán pa Mohbad, kan jẹ òkú ẹ̀, àwọn lélẹ́yìn. Àwọn ṣènìyàn ṣẹ́yàn kó lẹ́ ń wò yìí, àwọn adalẹ̀ òṣì, àwọn lẹ́ ń wò tó pera wọn láàfà yìí.
Àní wèrè ni ẹ, kò ní yẹ, kò ní yẹ ẹ̀ràn ẹ.
Ọmọ olóṣì, ọmọ gọ́tà, kò ní yẹ ìran ẹ, kò ní yẹ bàbá tó bí ẹ lọ́mọ, kò ní yẹ bàbá lá bàbá ẹ, kò ní yẹ ìyálà ìyá ẹ.
Olòṣì. Ní tó ṣẹlẹ̀ sí bàbá ẹ, gbàdúrà kó ṣẹlẹ̀ sí ẹ, kó ṣẹlẹ̀ sí ìran ẹ.
Ọmọ òfò, ọmọ òṣì, kò ní da fún ẹ.
Olórí ibú, wèrè, kò ní yẹ,
Gbogbo àwọn ẹbí ẹ pátápátá. Jẹ́ kí ni tẹ orúkọ ẹ náà? Jẹ́ kí n tẹ orúkọ ẹ náà. Ó wá ń pèrè ní Jamiu Ọlájídé.
kò ní yẹ.
Jamiu Ọlájídé, ayé ẹ ti bàjẹ́. Jamiu Ọlájídé, ire máa jìnnà sí ẹ. Ẹlẹ́dàá ẹ akọre látẹ̀ní ìlọ, ẹlẹ́dàá máa gbàbọ̀dì ni. Bóyá wà yẹn, èpèképè tó ń bá ṣiṣẹ́ báyìí, ó máa mú ẹni, ó máa ràn mọ́ ẹni. Olóṣì, kí ló ń ṣe fún ẹ náà? Báwo ni tiẹ̀ ṣe jẹ́?
Látò látòní lọ, látòní lọ, ibi tó ti níyì dé wàá tẹ́ débẹ̀.
Ṣé torí 20K tán fún ẹyin náà ni? Ṣé torí 10K, 2K, 5K tán fún ẹyin náà ni?
Ó ti tán, masalam, olórí burúkú.
Kí ló ní?
Kò ní yẹ,
Aláyé bí bàjẹ́, olóṣì, ẹ̀rí bó ṣe rí, kò tiẹ̀ fine, onídẹ̀tí.
kò ní yẹ, kò ní yẹ, kò ní yẹ,
Ṣí kámẹ́rà kó máa bọ̀. Jẹ́ kí n ṣí kámẹ́rà ẹ̀ máa bọ̀. Ó ń ká ẹ lára nínú, ó mọ̀ pé ó lórúkọ, ó ń ká ẹ lára orí pé àwọn èèyàn wò wá. Ìwọ òṣèlú ṣí live káwọn èèyàn wá jókòó máa wò ẹ́.
kò ní yẹ, kò ní yẹ.
Ó lè get out jàre, kó kóra nù, so kó kóra nù.
Ó yá, kékeré gẹ́gẹ́gẹ́gẹ́, kò ní yẹ.
You see, mo ti sọ bóyá wà yẹn. Now it's very pained. Àwọn haters lele this guy, anybody tó bá gba ọ̀bọ ìsọdọ̀, it's very jealous. Ó máa ń jowú gan ni. Kò síbi tí kò lọ rí. Bóyá ń lọ lọ́ ṣe ń lé kiri. Ó ti ṣe ní sí, ó ti wá, ó ti kàgbá, kò tẹ̀ ti parí. Kò tẹ̀ sẹ́nibọ̀ tó fẹ́ welcome wá sókè mọ́, torí òṣì ló máa ń sọ. Àwọn tó máa lọ ń sọ, tó máa lọ ń favour host. Nígbà kan, á wá sí báyìí, á máa sọ̀rọ̀, á máa praise mi, á máa sọ, kò sí nǹkan tí kò ní sọ torí tọrọ kọ́bọ̀. Á ṣáà ń fún lówó, ṣáà fún ẹ lówó ni, ṣáà fún bàbá ẹ lówó ni. And he will be going to every platform. When he goes there, this is what he does. All right? He will act as if he's with you. He will try to be your friend. He will say nice things about you, get money. When he get money, he go to another host. When he stay there, he start insulting you and start praising the other host. They give him money. Then he go to another host again. What a useless human being. This is, I mean, this is appalling. We don't need things, people like this in Just for Mohbad. Run away from human beings like this. They have no solution. They only speak just for their pocket. And they come around and tell that they are far, far òṣìwò ni ẹ́. Ṣé.
Ebi àwọn mùsùlùmí tó wà lórí app yìí, àwọn ló gbà ẹ́ láàyè. Ó yẹ kán ti sọ ẹ́ mọ́lẹ̀, kán ti sọ bàbá ẹ mọ́lẹ̀ ni. That moment tó ń sọ̀rọ̀ òṣì, tó ń sọ̀rọ̀ òdì, tó ń forúkọ Islam tó fi ń gbá àwọn èèyàn lórí afẹ́fẹ́ lórí nǹkan tí ò mọ̀, tó mọ̀ kankan. I don't understand. How can human being be this useless, useless and pained? Gbogbo nísìn, gbogbo ìka ẹ lára, àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ó bà mí lórúkọ jẹ́, ó ṣe gbogbo ẹ̀. At the end of the day, where are you? Where am I today? Mo ṣì wà níbi tí mo ṣì ń ṣe nǹkan mi, mo ṣì ń sọ bí mo ṣe sọ tẹ́lẹ̀. Kò sẹ́ńtìn tó change. Ó yá, gbogbo legal team ten protect, gbogbo yín pátápátá, níbo ni legal team yẹn wà? Níbo lọ̀dúnmọ̀sún? Níbo ló wà? Níbo lẹ fi Ọ̀dúnmọ̀sún? Ẹ lọ gbé wá. Ẹ̀yin lẹ́ ń pè ní legal team, àbí? Ìgbà táwọn sọ fún yín pé Ọ̀dúnmọ̀sún, Ọ̀dúnmọ̀sún, pé legal team yìí, ẹ̀yẹ káyè wọn wò, ẹni pé rárá, dáńtẹ́kà bá legal team ẹ̀ ọmọ òkú mọ́ ẹ lọ́wọ́ ni, ọmọ máa kú mọ́ ẹ lọ́wọ́. Owó ní kókó. Ọlájídé Ìṣọ̀lá, kò ní da fún àwọn ẹbí ẹ, kò ní da fún ìran ẹ. Ó ti gbà bọ̀dì, Mohbad dẹ̀ máa tó àṣírí ẹ láìpẹ́ láì jìnnà. Ẹ jẹ́ kí àṣírí bọ̀bọ̀ yìí, ẹ jẹ́ kó tú. Ẹ jẹ́ kí àṣírí bọ̀bọ̀ olóṣì, ẹ jẹ́ kí àṣírí ẹ kó tú. Useless human being, bí ajá ló ṣe rí. He's just jealous, he's just jealous. Ó ń jowú ni. That's why I'm very careful because of useless human beings like this. That's why you see me, I'm very careful because I don't want to prove them right. I know what I'm doing is correct. Normally, anybody can have issues, right? You accidentally, anybody can have an accident in life. But it doesn't mean you're not doing the right thing. Look at Gurex right now. Imagine that me, Papariano, imagine I was Gurex, imagine I was the one that had accident. They will say it's Mohbad that caused it. They will never say, they will never tell you that it's an accident. Mm-mm, they won't call it accident. They will say it's Mohbad that punished me. Could it be Mohbad that punished Gurexi? Could it be Mohbad? Now they will, you see how wicked they are. They are here to see me down. They are here to see someone put mention my name with proof in something bad. But I keep escaping it because I know what they are and I'm working against their wickedness. I know what I'm doing is right because I think before I do things. I don't just wake up like you guys and begin to cry. Mm-mm. I observe carefully and I ask right questions. Questions that demand answers. Just because you can't answer it does not mean it's not correct. You guys have problem with your brain. You should check your brain. Make your brain function. Open your brain. Let it function. And there are so many of you here with fake accounts right now watching me who belongs to the same group where Owonikoko is. They are always there coming to check whether I am still alive, whether I have died, whether I've been arrested. This is what they have for more than 1.5 years. They can turn You see, this is what is in their head. Whether mo ti kú, whether I've been arrested, and you will never see those things happen.
Last, last, na everybody go chop breakfast.
I will never.
All of them go chop breakfast.
Shayo. Yeah.
Shayo.
You go bow for the result, oh.
Appa.
Nothing to discuss, oh.
Yes, oh.
'Cause I dey win by default and without any doubt, oh. Omo me, I be adult, oh. I no go fit take your insult. Omo mind as you dey talk, oh.
Oh.
I put my heart into my job and I know I'm in trouble. She manipulate my love, oh. I know holy and I know then get post like a Baba Fryo, my ayo. Don't cry, yo. I need to go and shayo. I need to go and shayo, shayo.
I need to go and cocoa. I need to go and coco right now.
Ó lò sí kò rórúkọ mi fúnra rẹ̀, ó lọ ń pè rẹ̀ ní owó ní kókó, kò ní da fún bàbá àti ìyá ẹ̀.
Omo mad oh.
As in, ó kàn sáré wò pé, ah, no, sometimes, right, there's a way you will see this guy tó bá wàá kàn rántí bọ́n ṣe ń ṣe everything. Like his picture just came to my front, ó kàn hàn sí mi lójú, mo bí kí bóyá mo kàn ń rí kókó máa bóyá ń sọ̀rọ̀ ẹ̀ yẹn ni mo ní kí n sáré kó fún ọ̀bọ yẹn. Ah, very useless guy. Go up, come down. Iwájú òkè, lókè lókè la máa lọ, lékè lékè lẹ́yẹ lékè lékè ń lọ. Ẹyẹ lékè lékè ó máa ń lọ lókè ní Ọlọ́run tó dá ẹ tó dá tó fi lékè àwọn ẹyẹ míì.
Ó nídìí. So àwa náà tẹ́rí yìí, Ọlọ́run ló mọ wáyé, òun ló mọ bí ìwúlò wa, ìpàtàkì tá a jẹ́, Ọlọ́run ló mọ̀. So you guys fuck yourself, take yourself away. Who cares? Do I come here for what makes you happy? We want the better and we have to use our brain, our God-given brain. Ẹ yẹ ká lọ. Òun pé kí wọ́n máa ṣòṣì, kí ẹ máa sọ pé "Ah, ọmọ òkú mọ́ ẹ lọ́wọ́," tó ọmọ wa kú mọ́ yàn lọ́wọ́, wá sọ pé kẹ́niyẹn wá máa ṣòṣì ni. Òṣì lòṣì ń jẹ́ lọ́jọ́kọ́jọ́ ní gbogbo ìgbà. You understand me? And that the reason tá a ṣe kí n ní ìlọsíwájú because you worship evil.
Papa, you know what? Sometimes, man, if I just dey,
I hear you, one minute.
Can you hear me?
I hear you.
Can you hear me? Sometimes, but wetin dey make me, sometimes I go just dey say, what is the?
Yes.
I wish I did not even know about this Mohbad care. I wish I did not even join this thing because of the thing. I wish I didn't start this thing. I didn't even join them. Like plenty of times, but by the time you watch one or two things that is going on on this TikTok, regrets go just full my say, why did I even start this journey? Why? Something wey you dey do, God bless you, bless you, dey run for one cycle. You just dey for one cycle, dey roll, dey roll. No, no front, no back. You just dey one place, dey roll. Eh? And I dey like anything wey no get result, I no dey like am at all for my life. How dey like am? If you do something, make result come out, say yes, there is result for this work. Come back, come back. No be so? But we dey hustle, dey shout, dey para, dey you know, dey vamu, dey scatter ground.
I expect Berekete to prove me wrong.
Upon that, one place.
I was waiting for Berekete to prove me wrong. Serious. Èmi gan mo dẹ̀ ti ń torí mi ò ti mo kára mo farabalẹ̀. You know, Papariano, right? Kì í ṣe pé bóyá mo kàn fẹ́ pé bóyá like to be controversial. Mo love Bobo, mo love Mohbad. Okay? And I love that he gets justice. Mo fi gbogbo mo fi part of my intelligence mo kó sílẹ̀ sí case pé kí n kọ wá in a technical field. Ó mọ̀ pé even with the police department oríṣiríṣi ló wà. Wọ́n ní department tí wọ́n ti ń investigate, wọ́n ní department tí wọ́n ti ń like ṣe oríṣiríṣi, tí wọ́n ti ń prosecute, tí wọ́n ti ń like dúró sọ́nà, activity oríṣiríṣi ló wà within the police. So in an investigative arena, there are so many different different departments. My own year, we need somebody to watch everything, to be an observer, ẹni tó ń wo bí everything ṣe ń lọ, tó dẹ̀ ń call out, tó dẹ̀ ń make sure pé kí òun tó nǹkan kó wà ní the right way. Àwọn tó ń gbá bọ́ọ̀lù lórí field, wọ́n máa ń ní coach. Kí ni iṣẹ́ coach wọn? Coach wọn máa ń make sure pé everything wà okay. Alright, ẹ wo bí mo ṣe wà lórí case nísìnyí, mo lè má jẹ́ 100%, but the little percentage tí mo wà, the little percentage that I have in this case, let's imagine we have 10 million Nigerian put the same effort that Papariano put just for Mohbad. Tell me where this case will be. Tell me where the case will be. The case will be very, it will go more viral and it will be like a top notch. It will be on top of every media. But now, look at even this little thing one that you are doing. You are being criticized, you are being called out for saying the right thing. Imagine I was supporting Wunmi. Imagine someone like Top Movie. Mombo, no, Mombo, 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 Mombo.
Wunmi go don win the cases now. Imagine me I was supporting
Imagine someone like Top Movie, Abati, Dawa Class, King White. Imagine they all were supporting Baba Mohbad. This is how they would have been abusing them. Yes, now. This is how they would have, if they try to use their brain, they would have been abusing them this way. But right now they will be fighting against them. Ah, ẹlẹ́n support ìyàwó Mohbad, yín kan kìnìkan. Tó ń bá tún wá sí báyìí, ẹ̀ ní mọ ìwúlò wọn, ẹ̀ ní mọ iyì wọn, torí àwọn tẹ́ ẹ ní sí báyìí gan, ẹ̀ mọ iyì wọn. What is the purpose? What is the importance? People must be wise, be wise, be wise. The things I've asked about Baba Mohbad, I am one of the biggest defender of Baba Mohbad. Biggest defender. Tá bá sọ anybody tó lè defend Baba Mohbad. And again, mo lè defend Baba ju any one of you any day. On this case of Mohbad, okay, mo lè defend Baba ju any one of you any day. Màá defend you legally. Màá tún defend you logically.
Torí I invest my time to learn about this case. I know how many debate we had about the DNA here. You know? So, but again, when we are saying we want things to be right, I was watching Bukky Jesse one day. That's why mo máa ń respect lady yẹn. O sì nǹkan tó ń bá Bukky Jesse jà náà, òun ló ń bá àwọn yòókù jà. Wọ́n ń lo àṣà. Instead of them to use logic and science, ẹ wo lóyìnbó, ẹ wo Germany, ẹ wo UK, ẹ wo France. Those guys, they don't do things because of culture. They do things because that is what the law says. Okay? There is no law here that says you should be crying when you're supposed to be doing the right thing. There's no law that says so. Even when you are crying, the law expects you to do the right thing. You cannot, because you are crying and be doing the wrong thing. You can't do that. Okay? Your brain must work at every time. We have to teach people 10 years child, 20 years child, if they lost somebody around them in America, in UK, in Germany, they know what to do. Now here for Nigeria, 50 years old man, 60 years old man go lost somebody, you no go know what to do. Your brain go scatter. Like say just come this world. What are we training ourselves? Tell me. It is what you say that the young children will learn. Torí pé èèyàn mourn, ìyẹn ò sọ pé kẹ́niyẹn máa ṣe the right thing. Let me tell you something, right? I made it clear last week, last year. I said, Wunmi is not mourning. Wunmi is not grieving. Wunmi is regretting. That is, Wunmi is regretting her action. It's not mourning. Let's call a spade a spade. On the side of Wunmi, when I speak to them, ẹ wọ́n sọ fún mi pé Wunmi mourn. Wunmi regret àwọn nǹkan tó tí kò yẹ kóun ṣe, àwọn nǹkan tó ti ṣe ní. On the side of Baba Mohbad, Baba should not be mourning. Baba should be revenging, revenge, revenge, revenge. Ó yẹ kó lágbára times two, kó wà smart, strong times two. Yes, not sitting down and be mourning. Ah, wọ́n pa mi lọ́mọ. You, ẹni tó ń bá jí nǹkan lọ́wọ́ ẹ̀, okay, you won't sit down and be saying that, oh, this and this. Ó yẹ kó máa revenge, kó máa avenge fún ikú ọmọ ẹ̀. Okay, kó máa revenge, kó máa avenge. Ó yẹ kó ní vendetta. You see, this family, this, like, you took something away from me. This fight, that's supposed to be his goal. But one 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 turn public, ah, they are mourning no on the side of Wunmi. Ah, Wunmi is mourning no. Tí Wunmi bá fẹ́ mourn, Wunmi ò ṣe lọ sórí ilé bàbá Mohbad kó lọ ṣopó. Ṣèbí ńlá àṣà Yorùbá a máa ń ṣopó ni. Kò ṣe lọ sọ́dọ̀ bàbá kó lọ ṣopó. Ó mourn, mourn kọ́. Good morning, good morning, good morning. Okay, so that is the thing. And tẹ́ bá wo ọwọ́ tí àwọn intelligence fi wọ case yẹn, how intelligent people approach this case. 2023, early 2023, okay? Even this Lady Aries petition, Lady Aries never wanted to petition Wunmi, okay? It was me and your daddy that time were the one that said that, ah, Lady Aries, you said you are connected to Baba Mohbad. That was January 2023. So that was January 2024, sorry, not 23. Mohbad was still alive then. You see, I was telling, because we were playing that audio where Wunmi said, Baba Mohbad, ẹ máa kú, and Wunmi, Baba can still sue you for that too. Don't think you have get away. Wunmi lawyer and all this TikTok lawyer, Pythagoras, let me make something clear to you. It's because Baba don't have good fighters. If Baba Mohbad have good fighter today, gbogbo yín pátápátá, gbogbo òṣì tẹ́ ṣe yìí, you can't get away with it o. That one class, kọ sílẹ̀, Pythagoras theory. They write am down as I dey talk to you so. Clock away again. That one class, Abati, Bolly B, Pythagoras theory, top movie. Don't think you've got away with this. I'm telling you. Baba Mohbad doesn't just have a good fighter. He doesn't have a good legal team and a good fighter. People around him are full with emotion. If they decide to take the law, Wunmi said, I know what I will say. They will stone Baba to death. That's a very big defamation. The innuendo to that, if anything happened to Baba Mohbad, we can hold Wunmi responsible. Because what if Wunmi has said something to some people and then they come to harm Baba Mohbad? That's the innuendo, that's the perception. So you know how to talk next time. Okay? Ó ní pé tí o bá san kankan, Wọ́n máa stone na Baba Mohbad to death. I pray nothing happened to that man. Okay? You guys come from nowhere. Mohbad wanted to commit suicide. And the next thing, una kill Mohbad. Now you come again, Adura want to commit suicide. Nothing must happen to this family. Mohbad said, you can't kill me and kill the rest of my family. You can't. Ah, God, I pray for this family. Ah, God. Ah, I love our family. Whatever you do, I don't want to believe this is real, okay? I don't want to believe that this is the best Mohbad father can do. I don't want to believe this. I don't want, I want to believe that there is juju somewhere. But I want to say, Almighty God, like you said in your word, the battle is yours. Take this battle. The battle is of the Lord. What can we do? For we are not wrestling against flesh and blood. So Almighty God, we acknowledge you. Bàbá fagbára rẹ̀ hàn, Jehovah fọwọ́ rẹ̀ hàn. Àyàn akọrin ṣẹlẹ̀ bá mi gbórin yẹn. Ah, ta ló lè bá ń gbárùkọ yẹn? Fọwọ́ agbára rẹ̀ hàn, Jehovah fọwọ́ agbára rẹ̀ hàn. Bàbá fọwọ́ agbára rẹ̀ hàn, Jehovah fọwọ́ agbára rẹ̀ hàn. I'm telling you, kí ló ń ṣẹlẹ̀? Àwọn akọrin mi dà ẹ́ ti lọ, you see. Ah, God. You know me, I like singing because you see, let me tell you something, right? One of the pretenders are the worst. Just because I'm saying scientist, scientist, ẹ̀yin mọ level of ìjọ tí mo ti ṣe láyé mi. Either Christian, Christianism, Islam, and Judaism. Ẹ̀yin mọ level of understanding of God tí mo ní. Ẹ bá máa deceive ara yín ni o. Tá bá jókòó biblically, ọ̀pọ̀lọpọ̀ nínú yín gan tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ kàn ń ṣe bákàbákà, tẹ́ ń ṣe yamayama, ẹ máa sá ni. You go run away. Okay? But there are levels to understanding in life. We pass through different stage, different stage, and we get to another stage. The stage that I am today, when I'm saying I believe in science, is because when you turn around you, everything you see around you is science. Even God said, Èmi ni omnipresent, omniscience, omnipotent. Everything, turn around you in your house. Show me one thing that you can prove that it's not science. Let me just see this, a highlight, a short one. This is nonsense. The man is just stupid. I mean, I can't do it. I can't do it. I'm far bigger than this in my life. I'm not going to be coming back to all this level of life again. No. I'm bigger than this lies. If I can find something short, let me see if this is short.
You know, when you see somebody that is moving, it's not only hunger that can kill or gun that can kill. Even the injustice can even that is one. If you see me moving, you don't know what I'm thinking. So ask me to that's injustice on this Mohbad case. That's why I said come on. It's important that she should help me. She should turn on to the She should not allow me to die inside. The injustice.
Ẹ bá mórógbó wá kí n súre fún ọ̀nàrẹ́bù wa o. Ọmọ amójú wa.
I mean, hatred wọn yìí ti pọ̀ jù. The way Sakuma was speaking, I will call his name. He's full of hatred and negativity. Why? Who cares about the money you donate?
Ó ti tó, ó ti tó, ó ti tó.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ẹ má sọ Mr. Lati, let us have freedom to express ourselves. Mi ò bú wọn, but ta ló kẹ́ nípa owó tán donate? Èló ló ń donate tó ń tí gbogbo ẹ̀ ṣe kínní? They are trying to take over. Wọ́n ti mọ̀ pé Yomi ló ní key to this puzzle. Yomi ló ní so far breakthrough. Yomi ló ní.
So they want to take the glory from Yomi because wọ́n ti ní foundation tí wọ́n tó ti form.
Ẹ kí Yomi máa báṣẹ tiẹ̀ lọ kó má wojú ṣe.
Exactly. So that's why they are bitter. All they are trying to do is wọn ò fẹ́ sọ̀rọ̀ pé mo wà lórí show Yomi lánàá. So he needed wọ́n need láti donate fún wọn lọ fẹ́ gba lọ́ọ̀yà kan. So they were able to donate up to 1 million last night. So wọ́n ti mọ̀ pé Yomi kò ní much of funds. I understand. So they are trying to see if Yomi will click with them. Yomi don't click with them o. Ó wá tí nǹkan tó ṣe pẹ̀lú èṣù owó bàtà òun ló fẹ́ bà case ẹ̀ jẹ́. Ọlọ́run ló ní pé Ọlọ́run ló fún ẹ ní oore ọ̀fẹ́ mi.
Second chance.
Because yes, oore ọ̀fẹ́ mi because tí ó máa ṣe pé.
But guys, sometimes I don't know, all these are people that are very illiterate, some of them, not all of them, okay? All these our illiterate moms who are in this case. Guys, if the moment Yomi starts to listen to these guys and behave stupidly, please, you guys, for your mental health, please stay away from him, okay? Let me come to you guys. There's nothing, as things stand right now, Yomi himself has not got any breakthrough. Let's make that clear, okay? Let's make something clear right now so that we know what direction. Yet we try to carve the way forward, the direction to go, okay? Yes, we try to carve the way forward, the direction to go. We're intelligent people. We sit here and we do not focus on emotions or put forward emotions out there, irrespective of whatever any of them may be saying. Oh, this person is on ground. This person is on the internet. Is Muyiwa on ground? Guys, ask them a question. For Baba Mohbad to use Muyiwa as controller general, is Muyiwa on ground? Have you ever seen Muyiwa on the ground here in Nigeria where the case is? Has Muyiwa ever been on the ground here in Nigeria where the case is? So what is this nonsense about who is on ground? We are talking about impact. Has Very Dark Man ever been on ground on Mohbad case? Very Dark Man is not only analyzing on the internet, but he knows how to put his words together. All right. I am trying my possible best to reduce the scamming level in this case. Latin, Westo, Arifa, all these guys have no concern, they have no care. And I'm just, if I know that this case will turn out to become something that the people will just be mesmerized, I swear to Almighty God, I will never join it. But because I have joined this case, I've used my platform to call all of you to come together. All right? It is my responsibility to stand here and make sure that this case, which I have stood for, does not spoil. I won't let that shit happen. I won't let it happen. Okay? I've grown up beyond emotions. Whatever Yomi even want to do right now, Yomi have to state it. All these things that, we will not talk about it, it's underground, they are checking our method. There is no method. There is no method anywhere. Go up, come down. As things stand today, Yomi petition has not been addressed. So tell me, where is the method? Where is the method? In fact, Yomi as a foundation, he doesn't even have a lawyer. All right? Is it that you guys just want to hear Adura, Adura, and be emotional? Do you understand that the most important thing here, okay, we needed a kind of pressure on the police. One, we needed to be asking African television, has there been any attempt for the police to answer to your petition? Okay, and then we should be asking Yomi, has the police answer to your petition? I have made it clear here. I said the lawyer, okay, of the public lawyer, as so far we have Bankole and Smith in this case. Why have they not approached Bankole and Smith? Why is everything money, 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 money?
Money, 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 money. Before you even say you want to even be getting a lawyer, let us even try to work with the lawyers that we have right now. Baba Mohbad has a lawyer, nothing is happening. Ada Foundation has a lawyer, nothing is happening. Yomi, we don't even know whether he has a lawyer, we want to get a lawyer. What I see here is too much of show, dancing. On the internet, we are winning. On the internet, we are winning. We are happy. We are happy. But as I said again, who gives justice? The Nigerian police and the court. Without the police investigation, forget justice. All right? Even saying that we need a lawyer to do what right now? Even because for me, right, is to even approach a lawyer first with this case, discuss it with the lawyer. What should we do? All right. That lawyer will say the next thing to be done. And then you will now approach the lawyer. You will now engage the lawyer professionally. First, you inquire, we have a case like this, a case like this. What do we do? The lawyer will tell you what to be done. What else can be done here? I think that we need to write to the DPP. Okay? The Director of Public Prosecution. They are also the one that decide whether a case is good enough to go to court criminally. All right? Have we said, forget about Abuja, forget about Abuja right now. All right? Forget about Abuja. Lagos State has jurisdiction over this case. The investigation, everything has to do with Lagos State. They will still come back to Lagos. Go up, come down, they will still come back to Lagos. Right? So now, the DPP, whatever evidence that we have, it can be sent to the DPP. We can address the DPP to tell the police to go bring the full video. The police is refusing to bring the full video. And you see, I don't know. The DPP is because we talked about this 23 December. There was one man who came here. I think he works, he's a lawyer. He works in the Nigerian Bar Association. And he said it very clearly. He said, because I asked him, I said that, sir, what if in a situation whereby police is not investigating very well? What if police is not investigating very well and the family has done their own investigation and they have a different result from which the police have? What should they do with it? And then the man said that the office of the public prosecution is there for everybody. All right, you can take your evidence there. If you feel the police are not doing much, take it there. That side is one step to the court. It is one step to the court. All right. Has the DPP approached on the issue of this video, this 3 seconds video? I think that is the next step. We approach the DPP, okay, and we also approach the court. We can take order from the court to invite the police to come and attend to the case of this 3 seconds video. The police have the power to investigate. The court can summon those people who are investigating and summon you plus your evidence, and the court will help mediate. Let us use the courts. Let's strengthen the courts. There must be a way out. Not crime, not even time to contribute. Contribute to do what? We have to be specific. Where are we going? Don't just contribute. Anybody telling you underground, you don't have to ask if you believe. Don't believe in anything until you know where you are going. That is how scamming works. In this case, no big person can do this case alone.
We have to speak it publicly. Like now, as I'm speaking to you publicly, that the next place to go to is to the DPP, right? And we need a lawyer to corroborate that, to put together those information, and then go to the DPP and submit that, or to even submit it to the office of the Attorney General. Or right now, as I'm talking to you, I expect African TV and Yomi Fabiyi, they are not in this case. As things stands right now, they are still not a party to this case, especially in the coroner inquest. Even at that foundation is still struggling to get into this case. At that foundation is in the state high court, fighting their way to get to this case. If Ada Foundation can get to this case, they will create room for Yomi to enter the case. They will create room for African TV to enter the case. Then you know what next. Then you know what next. Then you know what next. Huh? Give me 1 minute. This thing is dark. Then, oh my God, why is... I want bright lights. Bright light. I want a bright light. This is bright this way. Let me see now. My face need a bright light. Let me see. All right. It's bright, this light. You understand? If I say write on the paper, what do we need to do right now? Or go and check. Me, I always check previous cases. That's how I get my ideas. Because I don't want to waste you guys' time for nothing and then come and be crying later. I want to follow the direction. We should know where we are going. What next right now? The next thing is to write to the DPP. Because the police made it clear. The police made it clear that they have already sent all their investigation and their evidence to the DPP. That the state is the one that is in this case. So whatever you have to, send it to the DPP. Or I want to say this. I don't know whether African television is here. Let us write a petition. Listen, please. Let's write a petition to the Director of Public Prosecution. A petition consisting of that 3 seconds video and the video where Mohbad was shaking his hand like this. We want full explanation to that. The DPP can tell the police to bring every of those individuals. Don't forget, the DPP is the one that decides for the police investigation before the case goes to court. The same way, if a fiat, let's say for example, a fiat is given to Wahab Shittu or to Bankole and Smith, all right? Anybody who doesn't support Bankole and Smith is an anti-justice. They are anti-justice. As I've said, we must support every single person who wants to help out there, because one person cannot do it alone. Ibi tá a fojú sí, ọ̀nà lè má gbàbẹ̀. The same Wahab Shittu that you're only depending on. At the end of the day, what if it turns out that he's something else? Who will pay for that? For all the time wasted again, who will pay? You will not say, I don't know. If I had known, If I had known, that is what we end it. If I had known. Useless kids everywhere. Useless kids everywhere. There are so many billionaires in Nigeria. Berekete is a billionaire. You don't know what people do to make their money. You don't know. The reason why anywhere you see Pet Catch, ask Pet Catch. After he defended Berekete, Berekete, he ran away from me because of the shame, shame, shame. And the stupid boy is watching me right now with his fake account. Pet Catch, you are the one using this smart, smart home. Pet Catch, now you get that fake account. Because that was the account, this was the account you were using on Lati platform. Can you see your life right now? Your father cannot even come with your real account. Smart O, I be the same person they call Pet Catch. Can you see your life right now? Tó bá ń bá yín sọ̀rọ̀, ẹ kì í gbọ́, ẹ kì í gbọ́ràn. I am telling you, you see, if you guys listen to my advice, right, you will spend less and you will act intelligent in this case. It will not be like more of a drama. You are paving room for different liars and scammers to come into this case just to entertain you. Ask yourself, if at the end of the day, police say they will not investigate that 3 seconds video, ask yourself, what else will be done? Have you thought of that? Me, I'm thinking of what will be done. What will be done is to write to the DPP, because that is the table where the police submit their investigation. If a fiat was given, if a fiat was given to, imagine if a fiat was given to any of these public practitioner. Imagine a fiat was given to this public practitioner. What is a fiat? A fiat is the paper or the go-ahead or the order that the Attorney General of Lagos State, the biggest lawyer, the chairman of all lawyers of Lagos State, the number one lawyer that represents Lagos State, the order that he gives a private practitioner to investigate a case that the government should have, sorry, to prosecute a case that government is supposed to prosecute. What is prosecute? Prosecute is to defend police investigation in court. Yes. Whatever police said that you have done, there are people who will defend that in court, that yes, you did that. They are the prosecutors. For example, if police says Bisi Mida or Lofin stole yam, and so they arrest Bisi Mida or Lofin and they brought you to the court, some lawyers who represent what the police is saying, they are the prosecutors. Their own is to defend what police have said, what investigation police has brought to them. And they are working for the government to support whatever the police want. So if the police in this case right now disregard the 3 seconds video, prosecutors are only going to support it. That is what prosecutors will do. Now tell me, everybody keep tapping on your screen. Everybody keep tapping on your screen. Keep tapping and sharing your life. Keep tapping and sharing the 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 life. Tap and share the life. As in, killing ends, what are you guys turning this country to? Kí lẹ Kí lẹ ń turn ìlú yìí dà? I want to know. So the prosecutors, they are, let's say maybe Mori one. If Mori one stole goat, stole Mori one, let's say for example, Mori one stole her neighbor's goat, and the police arrested Mori for stealing the neighbor's goat. Now the police will now keep Mori in detention, and then now they will charge Mori for that offense. They will pass all the file to the Director of Public Prosecution. At Jide Martins is the one right now representing that place, that office. So Jide Martins right now will now take the case to court to defend what file police brought before them. In this case of Mohbad, the file before the police, before Jide Martins right now as we speak, is Prime Boy, Spending, and the nurse on what killed Mohbad. Right now, if you think the police are not doing the right thing, that there's something police is leaving behind, take it to the DPP too. Take it there. They will never reject it. The DPP, the director of public prosecution that are to prosecute this Mohbad case in court, their own is to defend police. And if police don't have enough information, they are going to defend half information. They are the next target. They are the next target. They are the next target. Tell me.
Kò sẹ́ni tó máa believe Yomi.
1 minute. They are the next target. Let me close. There is a lot of noise in Ann Barak. How many of you know Ann Barak? Who knows Ann Barak here? How many of you knows Ann Barak? Does any one of you here knows Ann Barak? You don't. Is this a Lagos big? Lagos big. I want to tell you to support her, okay? I think she's currently down right now. She needs some cash. And she's been advocating for support, gift. So please make sure that you gift her something. Whatever you have, may God bless you. Okay? Give it to her. It's not easy. She has, I mean, did a lot for this cause. She said, if I don't see fasting gift, I won't come out. I will add another 21 days. Yes. So guys, please try to gift Bukky Jesse. Gift her profusely. At least you have gifted Yomi. Yomi has chopped now. Everybody go chop. Yomi self don't chop now. Abi Yomi still dey chop. Yomi she never do. Yomi never do.
Then prophet yẹn àdúrà tó wá boost Yomi.
Eh, Wait. Oh. Yomi never do. The one he chop never reach. Jẹ́ kẹ́lòmíì náà jẹ́. Ẹ dẹ̀ jẹ́ kẹ́lòmíì náà jẹ ẹ owó lọ́ọ̀yà yìí náà ni owó lọ́ọ̀yà yìí náà ni ṣá. Since Mohbad died, we have just been collecting lawyer, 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 lawyer. As in, Very Dark Man come out. He said, you guys should get like 20, 50, 70 lawyers. Where is the 20, 50, 70 lawyers? Lawyer yìí náà ni ṣá. Na this lawyer ṣá. Lawyer A, lawyer B. I have said it.
The next line of action right now, you see, sometimes person will talk, like we say a madman. The next line of action is to write an official letter with the 3 seconds video to the DPP. That is where we stand. Either we write a letter to the State High Court, Igbosere, okay, demanding the court by an order of certiorari or mandamus to invite the police investigation to explain the reason why they are running away from evidence. This is the only two things that any lawyer right now can do to force the police into action. One, because if you like, one, for it's not about protest. We have even ruled out protest. All right. Conference, yes, no problem. Conference, seminar, yes, I still believe. But no matter the conference, right now, if we are doing conference, we have to be taking some certain actions too. Close marking, okay. Sending the video of Mohbad hand shaking like this, together with this 3 seconds video to the DPP, and also having an affidavit of that and filing an application before the court, demanding court to send writ of summon to the police investigation on Mohbad case to come explain why they turned down so many videos, evidence brought to them to unravel the homicide case. Are they compromised? You see, the police will come. That is the two things. And one, if you send the same thing to the DPP office or to the Attorney General of Lagos State office, they have no choice but to call on the police to go and to even give them 7 days or 3 days to explain, to come to the public and attend to that. They won't disregard it, I'm telling you. They will not. Because now, even if you come out for protest, you do more conference, they will have themselves to be blamed. Believe me. Because you see, sometimes why? Force them to action. Force them to work. If I'm speaking, you may be thinking that I'm stupid. They said an important word always come out from the mouth of a stupid person. You may think that I'm just here, just wallowing, jagba, jagba, jagba jantis. Even if my baby is here. I know I'm not supposed to be speaking rubbish in front of my babe, but it's okay. So, as I was saying,
Papariano, who is your baby, oh? Who is your baby? May I know your baby so that we can welcome her to the family? He's blushing.